Ọmọ Yorùbá, a kú oríire, pàápàá jùlọ ẹ̀yin ará Ọ̀yọ́. Ah! Gómìnà Ṣèyí Mákindé, wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà, inú wa dùn sílẹ̀ yìí. Ah! Ọmọ Yorùbá, a kú oríire, ìròyìn ayọ̀ lélẹ́yìí. Ẹ jẹ́ ká ṣe gbòòsà méje fún Ṣèyí Mákindé. Gbòòsà, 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 gbòòsà. A máa yà ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu pé ṣé Masbi ti di olóṣèlú ni? Mi kúkú ń ṣe olóṣèlú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé téèyàn bá ṣe ohun tí ò dáa, èmi ọmọ yín Masbi TV màá jáde, màá wá sọ ọ́. Téèyàn bá dẹ̀ tún ṣe ohun tó dáa, mi ní hesitate láti wá kan sára sí i. Ìyẹn lẹ fi máa mọ̀ wípé mi ò ní olódì kankan, mi ì bẹ́ nìkankan jà. Tẹ bá rí mi tí bá ń fáyà èèyàn, kẹbọ̀ kó ti ṣe ohun tí ò dáa ni. Eléyìí tí Governor Ṣèyí Mákindé ṣe yìí, ó dùn mọ́ mi. Ó tún wá jẹ́ èní ọjọ́ àkọ́kọ́ ní 2025. Kódà gbogbo àwọn àgbààgbà movement nínú wọn dùn sí, torí pé kí ni ohun tí Governor Ṣèyí Mákindé ṣe yìí, ó lágbára, ó lójú gómìnà tó lè ṣe. Gómìnà tó bá dúró, ọ̀pọ̀lọpọ̀ a máa kọ́ sí comment section nísìnyí pé Masbi ṣe ìbíṣẹ́ ló ń ṣe, ẹ ṣe ń yìn wọ́n. Ó má yẹ Masbi tí ó fi ń ṣe, tó fi ń Governor Ṣèyí Mákindé. Kó má da fẹ́ni tó bá parọ́. Mi ₦1 wò kàn mí lọ́wọ́ rí. Tábà níbi owó ni mò ń wá. Gbogbo yín náà kúnlẹ̀ kúkú mọ̀ pé Masbi TV, Ọlọ́run ló ń bọ. Ọmọ Yorùbá, ẹni tó jẹ́ olórí àwọn ajínigbé tó ń da gbogbo Ọ̀yọ́ State rú, ọwọ́ gómìnà ti tẹ̀ báyìí. Mo wá fẹ́ kí gbogbo wa ká jọ fi ọkàn balẹ̀. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà, máa kà á jáde fún yín. Newspaper kan ti gbé. Òun nìkan kọ́ ló wá mú o, òun àtàwọn mẹ́rin. Inú àwa ọmọ Yorùbá dùn sí, torí ohun tí wọ́n ṣe yìí, tó bá jẹ́ ohun tí gbogbo gómìnà ti ń ṣe láti jọ ìlélẹ̀ yìí, bóyá kò bá má ṣàfẹ́mi ṣòfò mọ́lẹ̀ Yorùbá. Gómìnà Ṣèyí Mákindé, mi wá fẹ́ kẹ́ gbàgbé o. Iná ọdún tó kọjá yìí, a gbọ́ pé wọ́n attack ọ̀rẹ́ yín kan tí wọ́n lọ jí gbé, bá ṣe allegedly a rí lórí pépà. A dẹ̀ gbọ́ náà pé wọ́n ti attack convoy Governor Ṣèyí Mákindé náà fúngbà kan àbí gbà méjì àbí gbà mẹ́ta. Ìdí nìyẹn tá a ṣe fẹ́ jẹ́ kẹ́ fi ìkanra máwọn wèrè yìí. Wọn ò gbọ́dọ̀ fi wọ́n lẹ̀. Ìjọba bó ṣe jẹ́ ṣá, wọ́n fẹ́ jíyàwó pásítọ̀ kan gbé. Ah, mo sọ, mo kan sára sí ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ State. Mo ṣe gbòòsà mẹ́ta fún yín: gbòòsà, gbòòsà, gbòòsà. Ẹ wá bá wa mú wọn dáadáa. A fẹ́ jẹ́ kẹ́ rí dájú wípé wọ́n fojú balẹ̀ ẹjọ́. Kọ́ má fojú balẹ̀ ẹjọ́ lásán o, kí wọ́n ṣe ẹ̀wọ̀n. Enough is enough, ó tó gẹ́. Kí ló dé? Ṣé wọ́n ń so ẹran pọ̀ ni wọ́n so wá pọ̀ ni? No, ṣáwà lórílẹ̀ ìjọba wọn kọ́ so pọ̀ ni? Tẹ́yìn lórí burúkú Fúlàní títí tí ò sí nǹkan tẹ́ ẹ̀ pera yín, tí ò sí nǹkan tẹ́ ẹ̀ fira yín wé tán. Ẹ wọlé Yorùbá, ẹ jí wa gbé, ẹ gbowó, ẹ pa àwọn èèyàn wa, ẹ ṣoríṣiríṣi. Òfin òtún ní mú yín nítorí pé Buhari ló wà bẹ́ẹ̀ gbà yẹn. Nísìnyí báyìí, tẹ́ bá ṣe bí olórí burúkú, wèrè á ṣe yín. Eléyìí, Governor Ṣèyí Mákindé, you earn more of my respect, torí ẹ wà ní àwọn gómìnà tí mo pọ́n lé jù. Ṣùgbọ́n nígbà míì ẹ ṣe nǹkan tí ò dáa, but most of the time ẹ ṣe nǹkan tó dáa. Eléyìí tẹ́ ṣe yìí, ó dùn máa wà ọmọ Yorùbá nínú. Oríire ni. At least ìpínlẹ̀ Ọ̀yọ́, ọkàn wọn á tún balẹ̀ díẹ̀ sí i. Àwa fẹ́ jẹ́ kẹ́ da dúró sí ìgbà yìí nìkan o, a fẹ́ jẹ́ kí ó spread káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹni Fúlàní tí ó bá ti jíyàn gbé, kó mú lẹ́sẹ̀kẹsẹ̀, kó dẹ̀ kí wọ́n dẹ̀ kó make sure pé ó jẹ́wọ́ àwọn bàbá àṣàlẹ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, màálù lọ fi ń bojú, ọ̀tọ̀ nìkan tó ń ṣe. Ẹ̀yin náà wò, màálù máa ń bímọ lẹ́ẹ̀kan láàrin ọdún 3. Báwo wá ni màálù ṣe wá pọ̀ tó yẹn? Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́, business táwọn Fúlàní fi survive nìyẹn. Fúlàní mi wà, ó tó wà máa kọ́ dé àdúgbò kan, Ó lè ní màálù bíi abi mẹ́ta, mẹ́rin, tàbí kó níbi 20. Before you know, kó tó tó 6 months, one year, màálù àti máa lọ bí 20, màálù àti máa lọ bí 200, 300. Ṣé kò tà wọ́n ni? Nígbà tá a ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí, a rí i pé àwọn Fúlàní míì wà tó yẹ pé tó bá ti lè jíyàn gbé bẹ́ẹ̀, wọ́n á sọ di màálù. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń gbọ́, allegedly ní mi sí ń bẹ̀. Gọ́vnà Ṣèyí Mákindé, ẹ bá ẹjọ́ tó tọ́ àti tó yẹ la fẹ́ jẹ́ kẹ́ òun la fẹ́ jẹ́ kẹ́ ṣe lórí àwọn Fúlàní, torí tí àbá ti ọwọ́ ọmọ wọn bá sọ, ẹ ti gbàgbé nǹkan tí wọ́n ṣe ń gọ̀gàn. Ṣáṣá Market ńkọ́? Ẹ wo tó fojú wọn rí lẹ́nu ọjọ́ ní ọdún tó kọjá, 2024 tó kọjá yẹ, wọ́n tún ṣì attack ọjà kan lọ́yọ̀ọ́ State. Ẹ bá wa mú wọn dáadáa. Inú mi dùn àyè. Kódà nígbà tí mo sọ fún gbogbo àwọn àgbààgbà wa, inú wọn dùn. Tí mo send paper yẹn sí wọn, màá ka paper yẹn fún yín. Kò dẹ̀ wá ṣe lẹ́yìn nìkan ni mo mú wá o, ọ̀rọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo mú wá. Mo fàsìkò yìí kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi káàkiri àgbáláyé wípé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wá ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run. Nígbà tó bá máa dìwòye ọdún tó ń bọ̀ ẹ́, Ọlọ́run á ti jẹ́ ká wà lómìnira wa. Nígbà tó bá máa dàsìkò ọdún tó ń bọ̀, bógo ti ń jẹ́ tọlọ́run nínú ọlá ẹ̀, nínú ọlá ẹ̀, á jẹ́ ká ti gbà òmìnira, á jẹ́ kí ó tún ti da fún wa jù báyìí lọ. A ò ní rí wàhálà, a ò ní rí dààmú. Bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní ká kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Wọ́n náà wọ́n dúpẹ́ pẹ̀lú fẹ́ tí ẹ fi hàn àwọn ní gbogbo ìgbà. Wọ́n náà wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Wọ́n ní ká lọ múra sílẹ̀ pé rally máa bẹ̀rẹ̀ láìpẹ́ yìí, gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ tẹ́lẹ̀ lẹ́nu bàbá wa Ọláyọmí Kóìkì, the whitest lion of our time, the king of media, àti hun àti hun. God bless Yorùbá land. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ dira. Ṣe ti rí fídíò tí mo ṣe lánàá ṣá? Ṣe ti rí tí mo pass information pé mo gbọ́ pé àwọn Fúlàní wọ́n lọ ṣe meeting ní Morocco? Ẹ tí gbọ́. Ìwọ tó bá tí gbọ́, lọ wo fídíò tí mo ṣe lánàá. Ọmọ Yorùbá, n tó wà nílẹ̀ yìí, a máa jọ ná tán bí owó ni. Once again, congratulations and happy new year sí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi káàkiri àgbáláyé. Ẹ má gbàgbé ọmọ yín máa bí o. Mi ì tí ì rí ìkọdún tèmi o, mi ì tí ì rẹ ní kọ̀ọ̀kan fún mi kọ̀ọ̀dún o. Kẹ má wo máa bí ràn o. Ẹ má gbàgbé, láti 2024 ni mo ti ń tẹnu mọ́ pé ẹ má wo ibi tí mo wà yìí. Ẹ mo lè sọ pé ẹ̀mí mi ò dé lọ títí, torí ẹ̀ mo yìí sọ pé ẹ support ọmọ yín Masbi TV ká move out of this place. Ìgbà tí mo lọ wo ibi tí mo lè gbà, mo rí pé ó lọ bí 1.5 tá a máa ṣàyè studio, tá a máa kí n má fi gbẹnu sọ̀rọ̀ torí security reason. Mo fẹ́ kó for security, for my own personal security. Ó ní àwọn nǹkan tí mo rí tí mi lè fi gbẹnu sọ ọgbọ́n ẹ̀ síta. Kẹ má wò mí níran o, ẹ má wo Masbi níran. Lágbára Ọlọ́run, kan burúkú ò ní ṣẹlẹ̀ sí wa o. Àsìkò tó máa wúlò sí, ẹ ṣe fún wa o. Kọlọ́run nífẹ̀ẹ́ yìí náà lẹ̀ o. Now, ọ̀rọ̀ ẹ kọ́kọ́ ni mo gbé wá o, kò kí ń ṣe ọ̀rọ̀ ìyẹn nìkan mo gbé wá o. Mo kí tiẹ̀ tó bọ́ sápala kejì fẹ́yìí tó lọ́n bá bùkún fún mi, ẹ fẹ́ fún mi kọdún, àbí tí ẹ jẹ́ kí n sanwó létí máa bí fẹ́ gbà kó move out of that place, tàbí o fẹ́ support mi fún studio equipment tá a fẹ́ rà, gbogbo ẹ̀ sì ń lọ bí àbí 6.5, torí everyday nìkan wọ́n sí i. Kẹ má wò mí hàn, kò sí lẹ́nu 6.5 yẹn o. Ẹ ṣáàjọ, ẹ ràn mí lọ́wọ́ kẹ báyìí kí iṣẹ́ yìí dúró. Mo rí pé nìkan kọ sí comment lánàá pé kí n send account number mi sí wọn. Mo ti forward èmi wà mọ̀ bí padà lọ wo comment yẹn. Fẹ́yìn tí ẹ dẹ̀ nídìí ẹ̀ bí ẹ sì fẹ́ ṣe kankan fún wa, ẹ kẹ support wa sórí GT Bank account mi, GTB 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Ṣàánú, orúkọ tẹ máa rí bẹ́ẹ̀ nìyẹn. Now, ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín balẹ̀. Ẹ ṣe kí ni? Ẹ fọkàn yín balẹ̀, Ọlọ́run wà lójúṣẹ́.
Àwọn bàbá wa ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. Àfẹni tó bá fẹ́ tanra ẹ̀, àfẹni tó bá fẹ́ parọ́, àfẹni tó bá fẹ́ borí Ọlọ́run mára. Àwa fojú rí bàbá wa Professor Banji Akíntóyè, wọn ò fi ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá ṣeré. Àti ráwọn ọmọ àlè kan tí wọ́n fún lówó nísìnyí, tí wọ́n ní kó máa tákù àwọn bàbá wa. Ẹ má jẹ́ kó jọ yín lójú, ẹ máa tó bẹ̀rẹ̀ sí ní gbọ́ nísìnyí. Intelligent report ti wọlé wípé àwọn kan àwọn, nítorí pé bàbá Tinubu ti render àwọn àgbààgbà Fúlàní yẹn useless. Ẹ má jà parọ́ fún yín mọ́. Bàbá Tinubu ti báyé gbogbo wọn jẹ́ ní North. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Torí ẹ̀ wọ́n wá ń wá gbogbo ọ̀nà, wọ́n fẹ́ fìkanra ẹ̀ tàfi má jẹ́ ṣọ̀gbọ́n apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Èmi dẹ̀ ti sọ fún wọn, àwa gan amúrasílẹ̀, a máa defend ra wa. Ṣebí ẹ̀yin tó pé wà Nàìjíríà là ń lò. Tó bá jẹ́ one Nàìjíríà ni, bàbá Tinubu ṣe lè pàṣẹ gẹ́gẹ́ bí president, kẹ́yìn máa ní kó sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ̀ ní sóríire. Àwa sọ fún yín pé lẹ́yìn bàbá Tinubu, ẹ̀ Yorùbá Nation ló kàn. Àní bá yín jà gẹ́gẹ́ bí a ṣe ń ṣe, ṣùgbọ́n a máa fi diplomatic connection, a máa fi bá yín jà, tá a dẹ̀ máa kúrò lábẹ́ Nàìjíríà láìpẹ́ láì jìnnà pẹ̀lú ògo Ọlọ́run. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa, torí pé kí ni wọ́n ti fẹ́ gbé àwọn èèyàn dìde láti wá máa takò àwọn bàbá yìí. Wọ́n á máa defame wọn, wọ́n á máa harass wọn, wọ́n á máa ṣoríṣiríṣi, so that kí ẹ̀yin tẹ wà níta tẹ̀ mọ bó ṣe ń lọ, kẹ́ lè rò pé èèyàn burúkú làwọn bàbá yìí. Àwọn bàbá yìí ò ń ṣe èèyàn burúkú, aṣíwájú rere ni wọ́n. Inú mi dẹ̀ dùn pé gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé, àfi ọ̀rọ̀ bàbá wa Professor Banji Akíntóyè àti ọ̀rọ̀ bàbá wa ṣe Sunday Igboho, àfọ̀rọ̀ wọn ṣeré. Ẹ wo ohun táwọn bàbá yẹn ń sọ, ṣé kò máa ṣẹlẹ̀? Ohun tí Mass BTV ń sọ, ṣé kò máa ṣẹlẹ̀? Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá àti bàbá tẹ dúró tì mí wọ́n mú tẹ wò pé a gbọ́dọ̀ dúró ti Mass B, ohun tó ń ṣe yóò gbọ́dọ̀ dúró. Lára àwọn tó support mi, bàbá mi kan, mo ṣẹ̀ bá wọn sọ̀rọ̀ ní nídàájì, mi fẹ́ dárúkọ wọn torí mi ìmọ̀ bóyá ẹni tó máa ń nífẹ̀ẹ́ sí pé kó dárúkọ àwọn lórí social media ni. Bàbá yẹn fún mi ní owó kan láti bí 2 weeks ago, no, láti bí last week. Yes, I think it's last week. Mo dẹ̀ ń wẹ́ni tó send owó yẹn sí mi láti jọ èmi rí. Bàbá yẹn ṣe pè mọ́ ọ́ ní máa bí ọmọ mi à mo fún ẹ ní ìkìkì wọ́n ló sọ pé ó ní ìdí kó bá mo fi support ẹ ní, kódà ó yẹ kí n ṣe jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ọwọ́ kún mi ní kí bàbá yẹn dẹ̀ sọ̀rọ̀ dáadáa. I'm very happy with him. Tẹ bá ń wo fídíò mi, ẹ má bínú pé mo sọ, torí ẹ̀mí ṣe dárúkọ yín, torí mi ìmọ̀ bí a principle yín ni pé kẹ́ ṣe oore fọwọ́ tó kí ọwọ́ sì má mọ̀, torí ẹ̀mí ṣe dárúkọ yín. But inú mi dùn owó tó fún wa, at least a sì lè fi get one or two things. Òun ni mo minus nínú nǹkan ta fẹ́ rà. Ẹ má wò mí ràn, odò àgbéwò kò ní gbé ọ̀dàlẹ̀ o. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn dìde, mo fẹ́ jẹ́ kẹ́ rántí ọ̀rọ̀ tí mo sọ yìí, kẹ́ wá torí ọ̀rọ̀ tí mo sọ yìí, kẹ́ má listen sí wọn, torí pé kí ni ẹni kí ó lè jẹ́ ní ọ̀sẹ̀ tá a wà igan ló máa bẹ̀rẹ̀, tó máa bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan burúkú nípa gbogbo àwọn tá à ń ṣe Yorùbá Nation, which is not true. Torí ọ̀pọ̀ pàdé gbé àwọn lọ court pé ṣèyí bá sọ pé believe ní wọn ní kí la gbé wọn lọ sí kóòtù kíníkan kìnìkan. Ẹ mọ̀ ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ madness tó fẹ́ ṣe yẹn. Àwa dẹ̀ máa jẹ́ kó mọ̀ wípé ohun táwa ń ṣe yẹ is a legal something, kò ń ṣe illegal. A ní ẹ̀tọ́ níwọ̀n gbàtà ṣì wà lábẹ́ Nàìjíríà táì tí pull out. Ẹni tó bá sọ fún yín pé Yorùbá ti kúrò lábẹ́ Nàìjíríà, irọ́ ló ń pa o. A sì fẹ́ kúrò ní òun. Mo fi ń sọ fún yín pé àwọn ọmọ aláṣẹ́wó ọ̀kan yẹn tó lóun ìyàwó Abíọ́lá ẹ́, òun la fi sọ fún yín wípé ó dà pé ó ní bipolar. Ó possible, ó dà pé ó ní bipolar, tàbí kó jẹ́ pé ó ń sínwín, tàbí kí àgànà máa jajẹ. Kéèyàn máa sọ pé a ti gborílẹ̀-èdè nígbà tí ò tí sí yàtọ̀ kankan. Ká ní ó tiẹ̀ wá láwọn èèyàn grand tí wọ́n ń lọ tó ń bọ̀, táwọn wọn tó ń pa tó ń ṣe oríṣiríṣi, à á sọ pé à benefit of doubt. But eléyìí ń tó hàn sí gbogbo ayé ni. Kéèyàn máa pa irọ́ tí ò ṣeé bò, kéèyàn máa pa.
Ṣe rí pé èèyàn fira ìṣẹ̀lẹ̀ yà ni. Gbogbo ẹ̀yin ìyá àti bàbá Mass B, ẹ má gbàgbé mi o. Ẹ fi nǹkan ọdún ránṣẹ́ sọmọ yín o. Ṣe ojú mi bóyá pọ́n àìtí rí kankan jẹ o. Bẹ́ẹ̀ ni, ara ìdí táwa dẹ̀ ṣe ń pariwo nìyẹn, torí èmi wà nú àwọn tí Nàìjíríà affect. Ìyá, mo wà nú àwọn tí Nàìjíríà affect. Bí ká jẹ tàárọ̀, ká ọ̀sán àtàlẹ́ off, bí ká jẹ talẹ́, bí ká jẹ tọ̀sán, bí ká jẹ, ẹ mọ̀, a máa pariwo síta. Kò wá ṣe torí ebi nìkan. A mọ̀ pé kọ̀ọ̀kan ló ń jẹ́ kébi máa pa wá, torí pé wọ́n gba future lọ́wọ́ àwọn èèyàn ló jẹ́ kébi máa pa wọ́n, ló jẹ́ kébi máa pa wá. Làwa ṣe ń pariwo síta torí pé a wà affected. Tábà tiẹ̀ wà affected gan, táwọn èèyàn bá wà affected, ṣó jẹ́ kó wà affected ni? Òun ló dífá fún owó tó wá tí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wá gbé fún mi tí mo reject ẹ̀. The same woman tí mo dárúkọ fún yìí, ó ti rán àwọn èèyàn wá tó $14, $14,000 tó fi bẹ̀ mí tí mi gbà. Mo ṣe lè gbà nígbà tí mo ti reject 76 million yìí, màá wá tẹ́ gba $14,000 gbà tí ò ẹ mọ̀, kò make sense. I was not brought up that way. Mi kì í ṣe ẹni tó máa ń dalẹ̀. N tó dẹ̀ máa jẹ́ kí n dalẹ̀ kọ́ lóhùn ò ní jẹ́ kó dé bá mi. Ẹ̀yin tẹ̀dẹ̀ tí ń fẹ́nu bá máa bí jẹ́ káàkiri, àti wọnà ọdún tuntun báyìí o. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ bá ọdún tó kọjá lọ o. Ẹni tó bá come out, ẹni tó bá rojọ́ mi láìdá, tí n bá gbọ́ tí ẹ bàjẹ́, torí màá jáde fún ẹ big time. Yes, màá jáde fún ẹ big time. Mo ti ní sùúrù tó, mo ti ń dákẹ́ tó. Anybody ni mo sọ, tó bá rojọ́ mi láìdá, tó bá gbé wá bá mi, àwọn èèyàn bá wa dá sí nǹkan tí mo gbà lọ́wọ́ yín tí tẹ fi ń parọ́ mọ́ mi káàkiri. Gbogbo àwọn tó jẹ́ kó fún wa ní owó ọdún, ẹ ti bà wá jẹ́ lọ́dọ̀ wọn. Nǹkan kan ní òde ẹ̀yẹ yín, ẹ mọ̀ pé orí jàjògùn lọ. Ẹni tọ́lọ́run bá fẹ́ jẹ́ kó rí ló máa ń rí. Ẹni tí Ọlọ́run bá fẹ́ jẹ́ kó rí, ẹ̀dá kan ò lè rí láéláé. Ọlọ́run ọba nìkan ló bá fi ní hàn. Ọlọ́run ló jẹ́ káwọn èèyàn nífẹ̀ẹ́ Mass B yá tí wọ́n kan wá lọ rojọ́ mi ká tó àwọn nǹkan tó lè evidence, tó lè prove. And if care is not taken, I'm gonna take a legal action. Yeah, I'm gonna take it. Ẹ̀dẹ̀yìn lẹ́yìn Mass B, Ọlọ́run ló gbé Mass B dúró. Lágbára Ọlọ́run, gbogbo wa ò ní ṣìṣe o, ìdí ò ní dìwà o. Kí ló dé? Fúlàní bá wa fà á, àwa ara wa náà tún ń bára wa fa wàhálà. For what? For what? It's not making sense. Mo fàsìkò yìí kí bàbá wa, emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, the oracle of our time, the representative of Yorùbá land, bàbá tí gbogbo ọmọ Yorùbá gbà fún látàyé dọ́run, bàbá tó jẹ́ agbẹnusọ àwa ọmọ Yorùbá, àti bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Merry Xmas and Happy New Year. Lágbára Ọlọ́run, gbogbo àtàpéṣe ọdún eléyìí, ẹ àní dín nínú ọlá, nínú ọlà, nínú àìkúbalẹ̀ ọrọ̀, nínú òmìnira láti máa ṣọdún tó ń bọ̀ in good health. Now, ẹ̀yin sáré play kìíní fún yín kẹ́ gbọ́. Kí tiẹ̀ tó play ẹ̀, ṣe rí ṣẹ́ náà ti pé news ló gbé ṣe rí bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní police rescue pastor wife in Oyo State from kidnapper who invaded prayer mountain. Àwọn ọlọ́pàá Ọ̀yọ́ lábẹ́ bàbá wa Ṣèyí Mákindé, wọ́n lọ rescue ìyàwó pásítọ̀ táwọn olórí burúkú Fúlàní ajínigbé tí wọ́n lọ jí gbé lórí mountain, níbi téèyàn ti ń pe Ọlọ́run, téèyàn ti ń gbàdúrà, káwọn kan dẹ̀ láyà, kọ́ dẹ̀ wà bẹ́ẹ̀, kọ́ dẹ̀ náà fẹ́ jí ẹni yẹn gbé, kí wọ́n dẹ̀ jí gbé nílùú tó lọ́ba tó níjòyè. N tá à ń sọ nìyẹn. Ẹ̀yin governor wa, ẹ jí. Ẹ̀yin bàbá wa, ẹ jí. Kí inú mi ti ẹ̀ dùn pé àwọn bàbá wa kan wọ́n ti jí báyìí. Wọn látìgbà tí wọ́n dẹ̀ ti sọ fún wa pé àwọn ti wà pẹ̀lú wa, wọn ò wẹ̀yìn wò. This is January 1st, 2025. Wọ́n ní, however, and details of the rescue operation remain undisclosed, while the police have assured the residents that efforts are ongoing to apprehend the culprits.
The Oyo State Police Command has confirmed the rescue of a pastor and his wife. So àwọn méjì gan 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 ni wọ́n ti ẹ̀ gbé, of pastors and his wife who were abducted by suspected ajínigbé while praying at a remote mountain in the state. The police disclosed on its Twitter page X handle on Tuesday àná that the couple had traveled to the isolated location for prayer when the incident occurred. Nígbà tó ṣẹlẹ̀. However, details of the rescue operation remain undisclosed, while the police have assured residents that efforts are ongoing to apprehend the culprit. Meanwhile, the police paraded some other suspects. Furthermore, the police cautioned the public to avoid isolated locations due to security risk. The command just secured an abducted pastor and his wife at the hinterland while fellowshipping on the isolated mountain, causing fellow worshippers to flee like they are possessed. The statement read. Yes, tá a máa rí kú tó máa dúró, tá a máa rí Fúlàní tó fẹ́ wá jí gbé tí ò ní bẹ́ dànù. Bó jẹ́mi náà kọ́, ẹ̀yin tẹ́ ń gbàdúrà, ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ń ka Bíbélì, tẹ́ ń gbàdúrà, ẹ máa gbàdúrà lọ, mú fọlọ́run búra fún yín, àdúrà yín ń gbà. Ẹ̀yin Mùsùlùmí tẹ́ ń ṣe Lailatul Qadri, ẹ má jáwọ́ ń bẹ̀ o. Ẹ̀yin alábàáláyé, ẹ̀yin eriwo yà àyàgbó àyàtọ̀, ẹ̀yin náà ẹbọ tẹ́ ẹ̀ ń rú, ó ń fín, ó ń dájú lé ọ̀run. Ẹ túbọ̀ tẹra mọ́ kẹ́ máa fín ẹbọ, torí rírúbọ ní ń gbèyàn, àìrú ẹbọ kì í gbèyàn. Tó bá sọ bẹ́ẹ̀, kò túmọ̀ sí pé ẹbọ òrìṣà. Tíyàn bá ń ṣàdúrà sọ́nà tó ń gbàdúrà, ẹbọ náà ni. Tó bá fín, tó bá gbà nípa àdúrà wá sí ìmúṣẹ náà. Ọmọ ẹjẹ́ lọ dira o. Níbi tá a bá dé yìí, 2025 la wà o. Má jẹ́ kí pásítọ̀ kankan tàn ẹ́ o. Má jẹ́ kí pásítọ̀ sọ fún ẹ pé ẹ̀ṣẹ̀ ni. Ó ń tàn ẹ́ ni o. Kí ni mo sọ? Ó ń tàn ẹ́ big time. Àwa ò sọ pé kéèyàn má sìn Ọlọ́run. Ewé àtegbò, Ọlọ́run ló dá o, because àsìkò tá a wà nílẹ̀ Yorùbá yìí, ewé Ọlọ́run àtewé àtegbò nìkan ló lè gbà wá o. Kò sí verse tó wà ní Quran tí wàá kà tàbí tó máa dè mọ́ra, tó máa dà nǹkan bò ẹ́ tí ò ní wọlé o. Ẹ́ inú ìṣẹ̀ṣe nìkan tí èèyàn lè fi sára tí wọ́n ti máa ṣe bẹ́ẹ̀ tí ò dẹ̀ ní wọlé, torí pé kí ni? Ọlọ́run fún ara ẹ̀ ló ní kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ti mọ irú ogun táwa ọmọ Yorùbá fẹ́ wá face, lọ́lọ́run ṣe fi ewé àtegbò fi ta wá lọ́rẹ, torí Ọlọ́run mọ̀ wípé tí ó bá sí ewé àtegbò, wọ́n á kàn máa pa everybody pínpínpín. Àwọn Fúlàní yẹn náà ti wá rí bẹ́ẹ̀. Kí ló wá ṣe? Wọ́n wá mọ̀ọ́mọ̀, wọ́n mọ̀ọ́mọ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé àwọn jẹ́ mùsùlùmí ní ìgbà tí wọ́n lè kí ń ṣe mùsùlùmí, tó yẹ pé wọ́n fi ẹ̀sìn fi ṣe irinṣẹ́ láti kó wa lẹ́rú ni. Gbogbo wa náà la gbọ́ nǹkan tí ọmọbìnrin kan sọ láti North. Ó ní wọ́n ti fi ẹ̀sìn fi ba ayé àwọn jẹ́ nílẹ̀ Haúsá. Gbogbo nǹkan báyìí wọ́n lọ mẹ́sìn débi pé tó bá ní kọ́mọ mi lọ pa ìyá ẹ̀, pé ànábì ní kó lọ á ṣe, because ignorant ni wọ́n. Wọ́n wà expose, wọ́n mọ̀ nǹkan tó ń lọ nílé ayé. Tọ́lọ́run bá fẹ́ ká máa lo ewé àtegbò, kò ní jẹ́ ẹ̀. Gbọ́n tó sọ ni wọ́n ní ewé kan ò ní bọ́ lára igi kọ́lọ́run má mọ̀. Bẹ́ẹ̀ ni, má jà máa nira wa lára torí nǹkan tí Ọlọ́run fi ní wa lára.
Ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yàgànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàólá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 742 452 7137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láwọ́lá Bitter Tea, gbèrúra kò rí yàtọ̀ bẹ̀.
Now, akábọ̀ kẹkábọ̀ padà yín ènìyàn wa. Láàólá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá nǹkan ọmọkùnrin ẹ̀ ò lè dáadáa, o ò lè ṣe dáadáa, tó bá gun ìyá wa báyìí, kí o tó lo 5 minutes, 10 minutes, 15 minutes, wàá ti da tọwọ́ ẹ lẹ̀. Nǹkan burúkú ni. Àwọn ìyá wa ò fẹ́ bẹ́ẹ̀. Àwọn ìyá wa fẹ́ ká máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ká máa kanlẹ̀ kó máa reset brain wọn. Àdódùn wà pẹ́ lórí ẹ̀ wà. Bóyá o fẹ́ reshape nǹkan ọmọkùnrin yẹn sí size tó fẹ́, tí ó dẹ̀ ní any side effect, ẹ pè Láàólá Bitter Tea. Mo lè fọwọ́ wọn sọ̀yà. Àti rẹ́ni tí yóò fẹ́ ṣe kidney plant transplant tó jẹ́ pé Láàólá Bitter Tea lásán ni wọ́n tà fún, tí èmi kò mọ̀ pé lè ṣe. Ẹni tí mo dẹ̀ sọ yìí sì wà láyé, kò dẹ̀ lọ fún diagnosis mọ́. Ẹni tí mò ń sọ yìí, ẹ kò sí Naija ò tábà níbi apáwọ̀, ìlú òyìnbó ló wà. Kìkì má dárúkọ ìlú tó wà. Ẹni ẹ wà ní Canada, kì í sọ Canada ló wà. Gbogbo àdẹ̀dẹ̀ la mọ̀ bí healthcare Canada ṣe strong. Orí diagnosis ló wà. Ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀ ló máa ń lọ, tó máa tì nǹkan bọ̀ láyà, tó máa ṣe gbogbo ẹ̀ on prepare fún transplant. Láàólá Bitter Tea ló jí padà sáyé. Kò lọ fẹ́ ní tì mọ́ báyìí. Ó ń jẹ́ nǹkan tó ń gidi gan látara iṣẹ́ tí Láàólá Bitter Tea ṣe. Ọmọ Yorùbá, ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó dé àwọn ibi tó yẹ kó dé. Yínníyínní kí nílẹ̀ ṣe mí, yínníyínní kẹ́niyẹn lè ṣe mí, torí ẹni tá a ṣe lóore tí ó dùpẹ́, bígbà tó lọ́sà kó ni lẹ́rù lọ ni.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀ rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Bó bá rìn bí ògògò, sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayẹrin. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ojú oorun. Ogun àmúgbó rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yóò tá rẹ ló kọ́ lọ́lọ́.
Now, ẹ̀yin èèyàn wa, nọ́mbà bàbá Máyégún ló pè yín. Bóyá o fẹ́ dira, as in o fẹ́ confirm, o fẹ́ tẹfá, o fẹ́ ṣẹ́fá, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, o fẹ́ ṣẹ̀bẹ̀ àwọn àgbà, ẹ̀yọ́nú ayé tó gbóná, iṣẹ́ àánú, ogun tajà, awọ́rò, any kind of spirituality, ẹ pè bàbá Máyégún. Mo máa ń sọ mí rí wọn rí, mò ń polówó wọn nítorí pé iṣẹ́ wọn ló ń polówó wọn báyìí, kò ní sáwọn fúnra wọn ló ń polówó ara wọn. Bẹ́ẹ̀ ni àdètí rẹ̀ ni tó jáde wá sọ pé bàbá yìí ń hùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pè mí máa ń kan sára sí bàbá Máyégún ni. So fún ìdí èyí, voluntarily, mi sọ pé k'anybody lọ bá wọn. Ìwọ tó bá lẹ́ni tó lè lọ bá, mo kọ̀ recommend wọn pé tó bá nígbàgbọ́, lọ bá wọn. Kò ń ṣe tó pé máa bí sọ pé kò lọ bá wọn. Tó bá nítorí téèyàn bá nígbàgbọ́ nínú nǹkan ẹ kọ́ ṣe fún ẹ gan, kò ní ṣiṣẹ́, because ọ̀tọ̀ nìkan tó ń bá wọn sọ, ọ̀tọ̀ nìkan tó wà lọ́kàn ẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lajú, ẹ jẹ́ ká jí. 2025 la wà yìí o. Ẹ gbogbo ẹ̀yin tí bá dẹ̀ ti ṣẹ̀ from A to Z káàkiri àgbálá ayé, ẹ foríjì mi, ẹ forí mi jì mí o, ẹ foríjì mi. Gbogbo ẹ̀yin tí mo bá ṣẹ̀ Tàbí tí ẹ rò pé mo ṣẹ̀ yín, tàbí ẹ kàn déédéé bínú sí mi, Ọlọ́run àfọwọ́rọ́ tọ́ yín lọ́kàn so that kì ìbínú tẹ̀ ń bí láti January last year kò ní di kò ní bá yín ṣe ọdún yìí. Mo bẹ̀ yín ni. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógún Màṣẹ́kà Odò àgbówà kò ní gbó. Ẹ má gbàgbé o, ẹ tí fún mi kọdún o, mò ń retí ìkọdún mi yá kí àwa náà kí a lè ẹ ṣẹ́nu everywhere bóyá dry kò yẹ kó rí bẹ́ẹ̀ ẹ́, ṣùgbọ́n ó tẹ́ mi lọ́rùn ju kí n jẹ̀jẹ̀ kú jẹ lọ. Bẹ́ẹ̀ ni, inú ilé ẹni la ti ń jíkùté onídodo ẹ́. Tó bá dọ̀là ń sìn, tá a bá gbalẹ̀ Yorùbá, tí mo bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, tí mo ń work hard, tówó ń wọlé, màá gbádùn. Tá a bá gbalẹ̀ Yorùbá ń sìn ẹ́, ọkàn mi á balẹ̀, mi ní máa sá káàkiri bí mo ṣe sá káàkiri ẹ́. Kò easy o, kò easy. Òun lẹ ṣe rí i pé tí bá ń sọ̀rọ̀, mo máa ń fìkanra sọ̀rọ̀ ni, torí pé mo wà ní àwọn tí nǹkan yẹn affect seriously. Odò àgbò àkóní gbọ́dọ̀ rẹ̀.